Tó di pé wọ́n bá tó lọ gbé owó sínú water tank, tó lọ gbowó sí kíni nínú oko, $140 million fún kíni?
N'okwagala kwa Katonda.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Màrájì. Wíwá mi tí mo wá láti jẹ́ káwọn ọmọ èèyàn dúdú kó má jẹ́ kí wọ́n fi nǹkan mèremère, nǹkan ayé, ipò, oúnjẹ, owó mọ́tò kó fi dàrí wa rú. Torí Yorùbá náà ní Ìgbò, Ṣẹ̀kírì, Ghana, Liberia. Nígbà ní ayé yìí ó tóbi, round ball ni. Ilẹ̀ wa ń bí ni wọ́n ti lọ káàkiri gbogbo àgbáyé kó tó di pé ìjà dé. So wọ́n dẹ̀ dàárín wa rú. Gbogbo nǹkan tá a fi ṣe nǹkan dáadáa ni wọ́n kó lọ. Wọ́n dẹ̀ sọ pé master kan ń bọ̀, 21st century. Mo dé yìí, mo dẹ̀ dé yìí, mo dẹ̀ ṣàlàyé pé gbogbo yín ẹ wá gba ìmọ̀. Bẹ́ẹ̀ náà ni everybody wá, Sunday Igboho náà wá, Akala wá, Chief Rotimi Williams wá, Chief Jete Spill, bẹ́ẹ̀ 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 lọ. Bàbá Bayero of Kano yẹn náà wá, àwọn ọmọ wọn máa ń wá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Footballers, anú gbogbo wọn, everybody ń wá tap grace tó wà níbí. Yeah. Now nípa pé bó ní Sunday Igboho ó láti jáde, àwọn oníwèé ìròyìn ń sọ̀rọ̀, àwọn onípépà ń sọ̀rọ̀, àwọn olóúnjẹ ń sọ̀rọ̀, wọ́n kígbe pé nǹkan ò rọgbọ, gbogbo wọn ni wọ́n agitate fún ìyípadà. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ lè gba kínní ìsàbẹ̀ kápẹ́ẹ̀tì lójú pé òun dìde. Bàbá Ọbásanjọ́ náà sọ pé ìlú ò rọgbọ. Bẹ́ẹ̀ náà ni ọba Síkírù wọ́n ní ìlú ò rọgbọ. Àwọn bàbá Aláàfin, Olúbàdàn, Ọọ̀ni, gbogbo everybody wọ́n mọ̀ pé nǹkan lọ. Even ní Kano, ní Kaduna, ní Bauchi, everybody ń sọ. Kì í ṣe pé àkàn ni. Nítorí pé kí ni? Àwọn ò rí bí ẹni tó yẹ pé ó ń ṣiṣẹ́ ní Central Bank tó ò ní ní owó láti ra bàtà, bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nù. So lẹ́ni gbogbo àwọn tó bá wá, mo máa bless wọn ni. Wọ́n jáde kí wọ́n jẹ́ kó mọ̀ pé wọ́n ti kẹ́yìn wá sókun o. Ẹ̀sìn ni wọ́n fi mú wá o, tá a lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀sìn ni wọ́n mú wá o, tẹ́rù ń bà wá. Tètè bá tẹ̀lé sí, ìwọ ti gbà pé òun kù lọ rí Ọlọ́run. Ọlọ́run ó mọ gbogbo, dẹ̀ lè ṣe gbogbo. So ìyẹn ló fà á tí gbogbo wa. Now àwọn tó ń sọ pé wọ́n fún wọn lẹ̀, rárá, wọn ò fún wọn lẹ̀. Ẹ̀rù ló ń bà wọ́n. Ẹ̀rù tó ń bà wọ́n ní pé àwọn náà rò pé wọ́n lè fi iná pa iná. Èèyàn lọ yáwó san gbèsè. Níbo ló ti rówó ẹnì san? Mo wá sọ fún wọn pé ẹni máa ṣe olórí yóò lọ sí nínú kíni agodo wa. Bàbá bàbá wa wọ́n máa ń yíra sí kìnìún. Wọ́n bá ju ewé pẹ̀lú ewé báyìí, iná yọ ni. Dúró Ládípọ̀ nígbà tí iná yọ lẹ́nu òyìnbó wò tí wọ́n ní àhà. Dúró yẹn wo leléyìí? Báwa náà lápá. Kọ́lá Ọláwuyì ńkọ́? Báwa náà lápá. Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì ńkọ́? Báwa náà lápá. Nítorí kíni ẹ̀sìn tó fà? Ẹ̀sìn tó jẹ́ pé kíni kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo ní kó lọ sí ìwáṣẹ̀, tó bá lọ sí ìwáṣẹ̀ kò ní di pé ogun la máa jà. Ó ní kíni àgúnmu kankan tí wọ́n gbé lẹ̀ báyìí. Gbogbo àwọn tí ń bẹ lágbègbè tí wọ́n ṣe bí wọ́n á sá lọ ni. Now ó lè yẹ kó ń béèrè pé Màrájì ò ṣe ṣe, bó ni wọ́n sì ṣe. Èmi ní olùkọ́ ni àwọn ọmọ tí wọ́n kọ́ṣẹ́ ìdá. Dàbí ní kẹ́ lo Màrájì níbikíbi tẹ́ wà. So gbogbo àwọn tí wọ́n pe lórí wọn ò ṣe lórí o. Òyìnbó ní kí ló ń pè wọ́n? Wọ́n kàn jẹun ni. Wọ́n fẹ́ gun mọ́tò, wọ́n fẹ́ ra go nǹkan kan. Ìyẹn ni ìyẹn kọ́ ní ti bẹ́lẹ̀. A fẹ́ mọ báwo ni àṣírí ṣe rí tí a fi ṣubú. Àṣírí yẹn ni Màrájì tó dé yìí. Kó lọ mọ ṣe kí ni?
Ọmọ tuntun wọ́. Láti bí 300 years or so ni wọ́n ti tì wá dànù, tó di pé ewé ò wá jẹ́ mọ́. Nítorí ẹni tó bá ń tẹ̀lé àwọn tradition àti culture wọn, wọn kì í fún wọn láyè. Mo rántí nígbà tí bàbá Penkelemes tí wọ́n yàn wọ́n láti ṣe first prime minister, bí àwọn arábí yẹn ṣe lọ bá wọn nìyẹn. Wípé bàbá, ó yẹ kí ẹ lọ sí Mecca o, kí ẹ lọ rí Ọlọ́run. Ìgbà tí wọ́n fẹ́ lọ, bàbá wa landlord Lagos State, bàbá Ògúnmúyìwá ní àwọn pè wọ́n, gbogbo àwọn alàgbà wọn ní, "Ẹ lọ sí Mecca tẹ́ fi di ẹni tí wọ́n yàn láti jẹ́ first prime minister o. Ṣé tẹ́ bá lọ, tẹ́ bá padà, ṣé kìí ṣe pé ẹ máa fi àṣà wa lẹ̀?" Wọ́n ní rárá. Bí bàbá ṣe lọ nù. Ìgbà tí wọ́n máa dé, lórí àwùsùbíláì, àwùsùbíláì, bó ṣe pa wọ́n nìyẹn. So lénìí, kò sí pé ẹnìkan agitate. Èyí tó kù ni pé tẹ́ bá wo Iran, bí Iran ṣe dúró bọ́n ṣe dúró yìí, àwọn ọmọ ara wọn ni wọ́n rí pé so ó dàbí pé kọ́kọ́rọ́ yìí ń bẹ lọ́wọ́ àwọn kan, wọ́n dẹ̀ fẹ́ jùlẹ̀. Tá bá ní ọ̀rọ̀ ogun ni nǹkan ó dàrú. Ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Àti ìbọnú lásìgbò tí Biafran war mú wá lára Igbo, Yorùbá, Ṣẹ̀kírì. So ogun kọ́ ni. Tó bá rẹ́ni tó fẹ́ jólé bàbá rẹ̀, ò tún náà fi iná sí i. Ó lọ dìímú ni wọ́n pè ní dialogue. Dialogue yẹn dẹ̀ ni kì í ṣe nǹkan tó lè ní pé kí ni kí wọ́n lọ sí ìwáṣẹ̀, kí wọ́n wádìí kó pé àwọn òrìṣà níjọ. Èyí pé à ń lọ ṣe lecture láti máa kọ́ wọn ní African tradition nílùú òyìnbó, irọ́ ni, wọ́n fẹ́ kó àwọn ọmọ tí wọ́n dá láàrin wọn lọ. So léni gbogbo tó ń ṣẹlẹ̀, a fi ń sọ pé kí ni á débi tá a fẹ́ dé. Yorùbá kì í ṣe nígbà tí Yorùbá bá kúrò ní Yorùbá máa dúró. Yorùbá ti dúró already, mo mọ̀ Yorùbá, Ìgbò náà ti dúró, Ṣẹ̀kírì ti dúró. Àmọ́ lénìí ìṣẹ̀, agbára tí a fi ń ṣe mọ́tò káà, torí ọmọ kan ó ń bi mí léèrè pé ó ní Màrájì, so tí má dàgbà èmi náà máa máa import mọ́tò. Wọ́n ní ó ní ṣáà lè ṣe mí bá ní orúkọ Màrájì ní ó jẹ́ ṣe. So kì í ṣe pé a ní a support wọn, gbogbo wọn la support. Àmọ́ a ní ogun kọ́, agbára Ọlọ́run ni Mósè fi gba ilẹ̀ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ náà ni Dáfídì, òkúta mẹ́ta yẹn, sásán service and meditation. Ẹ̀mí ìmọ́lẹ̀ ní bẹ́ńbẹ́, sásán service and meditation. Tí o bá wà nínú ìmọ̀, o ò lè máa wọrú gàù tí àwọn olórí mi wọ̀ ń sìn. Wọn ò tiẹ̀ mọ̀rọ̀ sọ rárá. Wọ́n ń jẹ okú tó bá wù ú. Wọ́n ti gbà pé nílùú òyìnbó, kò sí ní tí mo sọ fún wọn tí wọn ò ṣe látijọ́ tí mo ti dé. Gbogbo ohun tí mo sọ ni wọ́n ti fi wà o. So lénìí à ń sọ pé kí ni ẹja gbé ntàbá ní ní arugẹ tá la ní ní gbogbo ìgbésí ayé, ní gbogbo ayé, igun mẹ́rin mẹ́rin ayé, ààrẹ òyìnbó kan tó sọ pé ẹ pè òun níbikíbi yóò dá wọn lóhùn, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ pé òun ní kí ni ilé ọgbọ́n, ilé òye, ilé ìmọ̀ tí àṣírí bí wọ́n ṣe ń ṣe mọ́tò gbẹ̀ wà. Kí lè wá wí? Ṣé ìyẹn ló yẹ ká máa ṣe ni? Tó yẹ pé bọ̀dẹ̀ ó yẹ kí wọ́n sáré wá. Ọ̀yá bàbá fún wa ní ìmọ̀, bàbá fún wa ní kí lẹ máa jẹ, kí lẹ máa mu, kí ni ká ṣe tó kàn nù. Torí pé àìṣe bẹ́ẹ̀, tá a bá ti ń wọ yàrá tá à ń gbàdúrà, ẹ̀mí wa ó wà, yóò lọ síbi tí wọ́n ti ń ṣe mọ́tò tó fẹ́ rà, ago tó fẹ́ lò, kẹ̀kẹ́ tó fẹ́ rà. Ìrẹ́gùn ò ní sí, nítorí pé tó bá wù ẹnu wọn máa fi olú ẹ̀ ṣe. Ṣé àwa ní agbára láti ṣe sìmẹ́ǹtì ni? Tó di pé ẹnìkan ṣoṣo ló ń ta sìmẹ́ǹtì nìyí. Ṣé a lè la kọ́mpìnì sí mẹ́rin ni? Ká fáwọn kan, ká tiẹ̀ rí bí ó ṣe rí. Àwọn náà fẹ́ sọ̀rọ̀ wa di àwọn olómi mermaid àwọn òyìnbó. So lẹ́ni kò sí agitation kankan rárá. Wọn ò mọ̀nà ní, tó bá mọ̀nà ní. Iná kọ́ ni wọ́n fi ń pa iná.
Omi ni wọ́n fi ń pa iná. Kí ló mí? Ẹ̀rọ, ọ̀rọ̀ dúdùn, ṣọ̀kan, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù èèyàn. Bẹ́ẹ̀ ni ó ṣe rí ni o. Lẹ́ẹ̀kan, odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ni. Irú rátiràti tó ń lọ, rádaràda tó ń lọ rẹ̀, kò tiẹ̀ ṣe gbọ́ ara. Náírà. Ó dàbí Super Eagles ni tí wọ́n lè score góòlù. Bẹ́ẹ̀ ni àwọn olórí eléyìí kówó lọ sí Amẹ́ríkà, eléyìí kó London, eléyìí ń tagbó, eléyìí ṣe kí ni, ó ní ẹni tí ó lọ jí mọ́tò tí wọ́n tà. Gbogbo ẹ̀ ó fi débì kan ni pé a ní ìmọ̀. Tí a bá ní ìmọ̀ ni, èwo ló lọ sọ̀rọ̀ síta tó yá wá ní, "À, mo sorry o," gbogbo nǹkan tó yẹ. Ó dàbí nílẹ̀ wa bí. Ìgbà tí àwọn òyìnbó ń bá mi jà through àwọn Kaduna Mafia, tí wọ́n rán yàn, tí wọ́n lọ ṣe ìwé kan. Ìwé yẹn sọ pé èmi mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ni mí. Ní ayé bá takú, ọlọ́pàá bá dé. Wọ́n ní à, mo sin àwọn kan níbì kan. Kò sí tó bọ̀, wọ́n fi ẹ fi divert àwọn èèyàn kúrò níbí. Wọ́n ti rí pé àwọn alákàrà méjì ni wọn ò tà mọ́. Ṣé èèyàn máa ní Ọlọ́run kó tún máa sin ọmọ ẹ̀? Àbá Ọlọ́run a lè rí lè. Ó tọ́ ni pé ìgbà tí Jésù dé, mi ò sọ pé mo gba gbogbo èdè yẹn o. Ó ní òun ò wá fún àwọn tí wọn ò ríran, àwọn tára rẹ̀, ó lóun wá fún àwọn tí wọ́n lójú, àmọ́ tí wọn ò ríran wọn lórí yìí. So, tàbí wípé bó bá rí bẹ́ẹ̀, wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tọ́rọ̀ délẹ̀ tán tí wọ́n mú ọmọdé nì wá bí báyìí, tó lọ káàkiri. Níbo ló ní gúrú sìyàn sí? Wọ́n pè á sí. Ó láwọn kan ní wọ́n sọ bẹ́ẹ̀. Ah, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Cliff is a wanted person. Now, etí tó gbà lọ kò gbà bọ̀. Now, ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni mo pàdé bàbá nì ní Ìkẹjà General Hospital. Nígbà ní ọmọ mi, Mrs. Yagube, ó ní chief nursing officer ń bẹ̀. Mo lọ kí wọ́n ń bẹ̀. Ni bàbá yẹn bá jáde, ó ní, "Ah, Alhaji, mo fẹ́ wá sọ́dọ̀ rẹ. Àwọn kan náà ṣì mí lọ́nà kí n tó lọ ní accident. Mo ẹsẹ̀ mi ló ti gé báyìí. Mo fẹ́ wá." Wọ́n ní, "Àmọ́ lọ bẹ́ẹ̀ yẹn. Wọn ò sin Ọlọ́run, wọn ò sọ nípa Ọlọ́run. Ta ni Ọlọ́run gan-an? Ìfẹ́ ni Ọlọ́run." Wọ́n ní bá ti lè rí ọmọ gbó. Àmọ́ ó lẹ́nìkan tí ó fi jí nǹkan ẹni yẹn tó pé tó bá dé, yóò dá wa lójú kéde pé ni. Ní tí ń bẹ́lẹ̀ lónìí. Ló fà tó yẹ pé kí ni ìwà burúkú ló gbé náírà nítorí pé everybody ti di stilocrat. Everybody ti di olè. Ọ̀jẹ̀lú. Tẹ́ bá lọ ìlú òyìnbó ń sìn, ṣàṣà lọ àwọn tó fẹ́ ṣe business ní Nàìjíríà. Èwo lè ní NEPA. Kò ṣe kí ló fà á tó pé wọ́n ti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Ó yẹ ká gbára lọ́wọ́ wọn. Àmọ́ ìmọ̀ ni ní yàrá rẹ tó bá wà báyìí, ìwọ náà kó pe Màrájì, á níyànjú. So Central Bank governor kankan, gbogbo wọn ìkan náà ni. Wọ́n tara nítorí pé ọ̀rọ̀ ti rí pé bó ló ṣe mí. Àwọn kan rò pé tóun bá di olówó, yóò wá tún di olówó nínú ibi tó kù. Rárá o. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo. Ṣé ẹ rántí tó ṣẹlẹ̀ pẹ̀lú Lazarus àti olówó nì? Ó dẹ ajá sí Lazarus tó lọ́n fi bínú sí i nìyẹn. Ìgbà tó kú ńkọ́, ó lọ síbi tí iná wà. Kì í ṣe pé ńgbà tó kú tán láyé bí ni gbogbo owó ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó ń gbọ́ sí lẹ́nu yìí. Àníṣe bàbá rẹ̀ ti dé, Màrájì ti dé, àlàáfíà ti dé, ló Màrájì. Ìwọ náà lè di gómìnà lọ́la, ìwọ náà lè di mánéjà, bá tó bá débẹ̀, kò sẹ́ni tínú ẹ̀ máa ṣe kí ni, máa bàjẹ́. Torí pé kí ni, tó bá ti bọ́ bẹ́ẹ̀, koríko á wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, fúláwà á wá, igi inú igbó á wá, àwọn ẹja gbogbo wọn, ọmọ ìyá kan náà ni wá. Àmọ́ àwa ni olórí la fi ń pè wá ní ènìyàn. Tó gbogbo tó ń sọ yẹn ni, ẹ jọ̀ọ́, òórùn ni. Ẹ bá wọ̀ tún wò sí, ẹ̀sìn ti fọ́ wa lórí, ti dà orí wa rú. Ó tiẹ̀ ṣe gbọ́. Kọ́rọ̀ délẹ̀ kí àwọn Àwọn pastor, reverend, bishop tó máa sọ̀rọ̀ bíi òkú, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀ṣẹ̀ ní ń fa ẹ̀rù bíbà. So ẹ jọ̀ọ́, ilé ibikíbi tó bá wà báyìí, dìde. A gbọ́dọ̀ jìjà ẹni so that ìjọba tó ń bọ̀ á jẹ́ divine government, divine government of love, tó pé àwọn sùkúù ṣe wọ́n ní bàtà ọ̀fẹ́, wọ́n á róúnjẹ jẹ. Primary school àní débi tó pé everybody fẹ́ dá sùkúù sílẹ̀ torí pé ìwé ò ní kankan mọ́. Èwo ni tó kàwé tán tó di pé wọ́n bá tó lọ gbé owó sínú water tank, tó lọ gbowó sí kíni nínú oko, $140 million fún kíni? Èwo ni wọ́n ní Nàìjíríà náà? Àwọn bíbí márùn-ún wọ́n lówó ju almost 90% of Nigeria. Ìjọba náà dà? Ó yẹ kí wọ́n pè wọ́n, ó yá, gbówó tiẹ̀ lẹ̀, ó yá ká pín sí ọ̀nà mẹ́rin kọ́ṣíà ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá lè ṣe láì fọwọ́ kan ẹnì kankan. Àmọ́ a gbọ́dọ̀ dìde ká lọ́wọ́ ní ìdáàbòbò. Kì í ṣèjà, kì í ṣèbínú. Ibi tí ẹnìkan ṣoṣo ti ń bẹ ládùúgbò tó jẹ́ billionaire títí tí ò dáa, táwọn kan ò lè lọ iléèwé, táwọn kan ò róúnjẹ jẹ, a jẹ́ pé kò tọ́ sí i. Torí pé kí ni? The life is give and take. Bẹ́ẹ̀ ni wọ́n ní givers never lack. Àti pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti di ọ̀rọ̀ tribal, ó ti di ọ̀rọ̀ religious affair, ó ti di ọ̀rọ̀ ethnic. Ìyẹn ni mo fẹ́ fọ́ wẹ́wẹ́. Mo gbọ́dọ̀ fọ́ gbogbo ẹ̀ wẹ́wẹ́ tó pé now kò ní sí ẹnìkan ṣe, "Are you a northerner, easterner, westerner?" No, Nigerian is Nigeria. Look, mo fẹ́ assure yín, it was lórí OGTV 1993 tí wọ́n bi mí léèrè pé, "Ah, bí ọ̀rọ̀ iṣẹ́ ń lọ ẹ̀, ṣé kìí ṣe pé ogun máa ṣẹlẹ̀?" Mo ní kàn fọwọ́ kẹ́ràn. Èmi mo sọ bẹ́ẹ̀, kò ní sógun. A máa kíbẹ̀ gbogbo ọ̀tá àbọ̀n tó ń bá rà máa sọ di búrẹ́dì tí wọ́n máa pín káàkiri ni. Èmi náà ló ń sọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn ni mo tọ́jú. Mo fẹ́ sọ pé gómìnà Ogun State, mi ò mọ bí àwọn míì ṣe wọlé ní Lagos State, Ọ̀yọ́ State, Edo State, Cross River. Church ni wọ́n gbowó ní lọ tó yẹ pé ó yẹ kí Maraji Kingdom ní kó máa tọ́jú, àbí àwọn president, àbí wọn mi ò mọ̀ nípa OBJ bọ́n ṣe wọlé ní gbogbo ilẹ̀ kànjọ́ yẹn tẹ̀ ń bí léèrè, àbí kí ni Goodluck ni, àbí Obama ni. Gbogbo wọn ni mo tọ́jú. Ta ló wọlé wá láti ṣe pé mo dúpẹ́? Àmọ́ ìrẹ́ ló kàn báyìí. Ó rẹ̀ pé ìrẹ́ gan bí bá ti gbá bọ́ọ̀lù dé, ìrẹ́ ló wá score goal tó sọ pé, ah, òótọ́ ni o. Ní ayé àtijọ́, orúkọ mímọ́ ni la fi gbára wálẹ̀. Kí ni orúkọ mímọ́ àsìkò yìí? Maharaji, Sadguru Maharaji. Bó ṣe jẹ́ ni ayọ̀ ni ó jẹ́ o. Àlàáfíà ní tiyín o. Àní kàtúrí o. Ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún yọjú sí yín. Bàdúmọ̀nà tí mo bí ọ léèrè pé ǹjẹ́ ó lórúkọ ni yóò pé nípasẹ̀ ọmọ ẹ̀ tí ń bẹ ń lu òyìnbó tí ò fẹ́ wálé, àní ó lò ó kò gúrú ẹ̀. Ọkọ rẹ tó ń ṣe kátikáti, ó gúrú ẹ̀ ni, ó pe Màrájì ni. Màrájì, ó ṣeé ṣe fótò èkó nìkan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tàbí kó béèrè fún artbook. Bẹ́ẹ̀ ni, àjẹbí iná ni. Ìrẹ́ náà rí pé ha, so Màrájì ni ẹni olùgbàlà tó dé mí nì. Má sọ pé tó pé dúdú yẹmí nì. Wọ́n nínú kòkò dúdú ẹ̀kọ́ funfun ti jáde. Àlàáfíà rẹ ni mo gbédè o. Àlàáfíà ló fẹ́ kó pẹ́ láyé, kó dàgbà. Èwo ni ọmọ 50, 60 ń kú, 70? Ṣé wọ́n ló pa Jésù? Ṣọ́ra ẹ o. Àsìkò mi lélẹ́yìí o, àsìkò tiẹ̀ ni. Èmi gbà fún ọ, rẹ ò fẹ́ gbà fún mi. Agbọ́n má gbà, ọ̀tá Ọlọ́run ni o. Àmọ́ dáadáa ni tí ó jẹ́ láyọ̀ láríra. Ire o.
N'okwagala kwa Katonda.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.